Mo mà kí gbogbo yín. Ibo lẹ ti ń wò mí? Ṣé ilẹ̀ Haúsá ni àbí ilẹ̀ Yíbò? Tó bá jẹ́ ilẹ̀ Haúsá ni, mo sọ pé sannunku. Tó bá jẹ́ pé ilẹ̀ Yíbò ni, mo ní kedu o. Tó bá ti jẹ́ ilẹ̀ Yorùbá tiwantiwa náà ni, mo sọ wípé ẹ máa lẹ́bẹ̀ wò. Báwo ni iṣẹ́ lónìí? Báwo ni gbogbo ẹ̀? Mo dá mi lójú wípé láyọ̀ àtàláfíà náà la wọnú ilé wa. Ó dẹ̀ dá mi lójú gbogbo wa náà láti délé lẹ́yìn kòókòó jọ̀ọ́jọ̀ọ́ làálàá tá a ti bá káàkiri látàárọ̀. A ti padà sílé báyìí. Ọlọ́run ọba mi òkè náà ni òun ló jẹ́ ká wà láyé, ká wà láàyè rere. Òun náà ló ń fún ní ṣe o. Téèyàn bá jáde láàárọ̀, tó jáde tó padà wọlé láyọ̀ àti àlàáfíà, Ọlọ́run ni kó fọpẹ́ fún. Ọlọ́run náà la fọpẹ́ fún lóde tòní. Láti iléeṣẹ́ wa Ìtàgé Tẹlifíṣàn náà ni òun láti kalẹ̀, tá a sì ń ṣe gbogbo ẹ̀ bí Ọlọ́run ṣe ní kó máa lọ.
Ìtàgé Tẹlifíṣàn, lórí ìtàgé gọ̀ǹgọ̀ aṣọ.
Ọ̀rọ̀ tó ṣe pàtàkì, tó ṣe kókó nínú ìgbéyàwó, òun la fẹ́ yẹ̀wò lénìí. Kí ni ọ̀rọ̀ náà? Òun là ń pè lọ́wọ́ orí, wọ́n máa pè ní dowry. Bẹ́ẹ̀ ni, kí ni owó orí gangan? Kí ni ipa tí owó orí ń kó nínú ìgbéyàwó? Ìjẹ́ ẹ̀yin sanwó orí ìyàwó tiyín? Ìjẹ́ ẹ̀yin gba owó orí lórí ọmọ tiyín? Ìjẹ́ àwọn àna yín tiẹ̀ gbé nǹkan dáwórì wá? Ìjẹ́ wọ́n tiẹ̀ gbé nǹkan owó orí wá fún yín? Ìjẹ́ ẹ̀yin dá owó orí tiyín padà gbà tí wọ́n san tán? Owó orí, ṣé ìmùlẹ̀ ni? Ṣé ẹ̀yin lè sanwó orí lẹ́ẹ̀mejì? Ṣé tí wọ́n bá san lẹ́ẹ̀mejì, ṣó yẹ kẹ́yàn gbà á?
Ìtàgé Tẹlifíṣàn, lórí ìtàgé gọ̀ǹgọ̀ aṣọ.
Ẹ jẹ́ kí n kí àlejò mi tòní. Orúkọ wọn náà ni Pásítọ̀ J. Olú Ayẹni, tí wọ́n wá láti ìjọ Vosem International Ministry, èyí tí Ọlọ́run gbé kalẹ̀ ní wọn lọ́wọ́, tí wọ́n sì ń darí rẹ̀, tí Ọlọ́run sì ń lò wọ́n. Àwọn náà ló wà lórí ètò. A fẹ́ wo biblically, a fẹ́ wo lọ́tún, a fẹ́ wo lósì. Àlejò mi náà lẹ́ ń wojú wọn yìí. Ẹ rí i pé àjọ young ni sà. Ẹ̀yin nìkan kọ́ lẹ young o.
Of course.
Àjọ young ni.
Lórí
Ẹ bá mi kí gbogbo ara lé.
Mo kí gbogbo ọkàn tó ń gbọ́ mi, yóò dára fún yín.
Àmín.
Lórí ọmọ, ò ní ṣe àṣedànù.
Àmín o Jésù.
Làálàá rẹ lórí ọmọ, lórí ìdílé rẹ, lórúkọ Jésù, ò ní ṣàṣedànù.
Àmín Jésù.
Yóò dára fún ọ.
Àmín Jésù.
Mo kí yín lẹ́ẹ̀kan sí, ọkàn yín ò balẹ̀. God bless you.
Sà, kí là ń pè lówó orí gan?
Ohun tí ìbéèrè tí ẹ béèrè, ìbéèrè tó ní agbára ni, tó sì yẹ kí gbogbo ènìyàn kó mọ̀ nípa rẹ̀. Ìdí ni wípé ní inú ọkàn Ọlọ́run, ohun tó ṣe pàtàkì ni.
Nínú ọkàn Ọlọ́run, ohun tó ṣe pàtàkì ní owó orí.
Ìdí ni wípé nígbà tọ́lọ́run ṣẹ̀dá ohun gbogbo tán, Bíbélì sọ pé ó dá wọn ní takọtabo. Ó ní ìdí tọ́lọ́run fi fi Éfà sí ẹ̀gbẹ́ Ádámù. Nígbà tó yá, torí nínú ètò Ọlọ́run, igi máńgò kan ló dá, kò dá mẹ́ta.
Máńgò ẹyọ kan ló dá, kò dá mẹ́ta.
Igi ìbẹ́pẹ kan ló dá, kò dá mẹ́ta, kò dá méjì. Oríṣiríṣi ohun gbogbo tó dá, ó dá ẹyọ kọ̀ọ̀kan. Ó wá fún wa ní àṣẹ wípé àwọn nǹkan wọ̀nyí tó ń dá yìí, bí ìwọ náà bá wá ní ìlú ẹyọ kan níwájú ilé ẹ̀, lọ mú èso ẹ̀ Gbìn.
Kò gbìn. Àdìtú Ọlọ́run nìyẹn.
Àdìtú Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ fún ènìyàn. Kò sáyè pé kó mú èèyàn Kó gbìn.
Kò gbìn. Kò léwu.
So ó dẹ̀ sọ wípé, ó sọ fún Ádámù àti Éfà, ó ní ẹ máa bí sí, kẹ́ sì máa rẹ̀ sí, ẹ gbinlẹ̀.
Ká sì máa
Ó ní ká máa ṣàkóso. Mandate márùn ló fún wọn.
Mandate márùn.
Márùn. Now, ó wá débì kan, ó wá sọ wípé nítorí èyí ni ọkùnrin, ọkùnrin ni, kì í ṣe obìnrin o, yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fi ara mọ́ aya rẹ̀, àwọn méjèèjì yóò sì di ọ̀kan. Nígbà tó tún dénú Matthew, ó tún repeat ìyẹn, wá sọ pé ohunkóhun tí.
Tí Ọlọ́run bá ti so pọ̀, kí ẹnikẹ́ni má ṣe yà wọ́n. Ṣùgbọ́n nínú Genesis, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe àgbèrè, wọ́n ń ṣe ìṣekúṣe. Gbàtọ́ wá dé Genesis 22 around 16 sísàlẹ̀, ó wá sọ wípé bí ọkùnrin kankan tó bá ṣe mistake fi àṣìṣe bá obìnrin kankan ṣe papọ̀, tí ì ṣe pé ó fẹ́, tí obìnrin yẹn ní oyún, ó ní kó lọ sanwó orí ẹ̀.
Ó ní kó lọ sanwó orí ẹ̀.
Ó gbọ́dọ̀ san, ó ti di fífẹ́ nìyẹn.
Ó kàn ṣe mistake Ó kàn wò ó pé Ọmọ ìdí rẹ wà, mo kàn dẹ̀ ṣe.
Ó ṣe mistake. Ó ṣe mistake. Ó ní kó lọ san owó Ó gbọ́dọ̀ sanwó orí ẹ̀.
Tó bá ti lè fi lóyún fún báyìí, kó lọ san dáwórì.
Ó ti di tiẹ̀ nìyẹn. Torí ètò ìdí ni pé tó o bá ti san owó orí, o ò tí ì fẹ́ ìyàwó.
Tó o bá ti sanwó orí,
Bí obìnrin bá wà ní ilé ènìyàn fún 30 years, 40 years, kó ti bí gbogbo ọmọ, kí gbogbo ọmọ ti graduate, tí ò bá san owó orí ẹ̀, ó jalè ọmọ yẹn ni.
Tó jalè ọmọ yẹn.
Owó tí a fún òbí ni a fi ń béèrè ire wípé lótìtọ́ ni mo yọ̀ǹda. Tí ẹ bá wo owó tí wọ́n ń san fún owó orí, kò ra bàtà tí wọ́n fẹ́ wọ̀ sẹ́sẹ̀ lọ́jọ́ ìgbéyàwó, kò ra aṣọ, ṣùgbọ́n ó jẹ́ ẹ̀yọ́nú òbí wípé tọkàntọkàn ni mo fún ẹ, o ò jí gbé. Now, ní ayé òde òní, a máa notice wípé ọ̀pọ̀lọpọ̀ òbí máa ń dá owó orí yẹn padà pé àwọn ò ta ọmọ.
Àwọn ò ta ọmọ.
Kò right, kò wà biblical.
Kò wà biblical.
Kò right.
Kò right.
Ẹ gbọ́dọ̀ gbà á nítorí ọ̀la kí ọmọ Pọ̀, kí ọmọ yẹn náà lè gba ti ọmọ tó bí.
Ó kéré, ó pọ̀.
Ìdí nìyẹn tẹ́ fi rí pé ọ̀pọ̀lọpọ̀ divorce máa ń ṣẹlẹ̀ lénìí, torí wọ́n ti mi ò ta ọmọ mi. Ó túmọ̀ sí wípé bí wàhálà bá pọ̀, máa padà
Máa padà wọlé bàbá ẹ̀. Mo sì ń bọ̀ láwọn ọbẹ̀ yẹn.
Now, nígbà tí a bá wo Genesis 29, ẹ notice wípé nígbà tí Jacob tó sá lé lórí ohun tó ṣe fún Ísọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ó délé Lábánì, ó kọ́kọ́ ṣiṣẹ́ ọdún 6.
Nítorí àti
Ìgbà tó ṣiṣẹ́ ọdún 6, Bíbélì ìwé Olúwa torí Jacob sọ Lábánì dẹni ìbùkún. Lábánì ò fẹ́ kó lọ. Lábánì wá lu ẹ̀tọ́ fún wípé sọ owó tó o fẹ́, máa sanwó. Jacob wá wípé òun ò fẹ́ owó o, òun ti rí ọmọbìnrin kan nínú àwọn ọmọ rẹ̀, mo fẹ́ fẹ́. Jacob ò dẹ̀ lówó tó lè fi san dáórì. Wọ́n wá negotiate pé tó bá máa fẹ́ Rachel, wàá sìn mí fún ọdún 7. Ìsìn yẹn túmọ̀ sí pé ó san owó orí Rákẹ́lì. Nígbà tó sìn tán ọdún 7, Lábánì lu ẹ̀tàn fún pé àbúrò ò lè ní ọkọ Now, ó wá sọ pé why?
síwájú o.
Ó ní àfi tó bá tún máa ṣe ọdún 7 lórí obìnrin méjì, ọdún 14 ló fi sìn.
Méje mi. ló sì
So ohun tó ń pè ní owó orí, dandan ni. A dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ léde tí wọ́n gbéyàwó tí a tí wọ́n sanwó orí.
Wọ́n san.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ́n, in fact, ó ní spiritual implication.
Ní spiritual implication.
Ó ṣe pàtàkì nítorí ọ̀la.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ẹ máa ka lẹ́tà ló ń pè wá, bulẹ̀ tí ń pè wá o.
Láti Jẹ́bà.
Láti
Jẹ́bà.
Láti Jẹ́bà.
Kwara State.
Ní Kwara State. Ẹ pẹ̀lẹ́ sà.
Jẹ́bà, Jẹ́bà.
Ẹ Jẹ́bà, oyè, mo gbọ́ yín sà. Báwo ni ìtàgé tẹlifíṣàn náà? Ṣé ẹ rí wo wá, ẹ rí wa wò dáadáa?
Orúkọ mi ní Tubairu Àmọ́pìtàn.
Ok, ẹ pẹ̀lẹ́ sà.
Orúkọ mi ní Tubairu Àmọ́pìtàn.
Subaru àbí? Mo gbọ́ yín sà.
Tubairu Àmọ́pìtàn.
Àmọ́pìtàn, mo ti gbọ́ yín sà, mo ti gbọ́ yín sà.
Tubairu Àmọ́pìtàn ló ń sọ̀rọ̀.
Àní mo ti gbọ́ yín sà. Kí lẹ fẹ́, kí lẹ lè sọ fún wa nípa owó orí sà?
Jẹ́bà mo ti ń pè yín.
Mo ti gbọ́ sà, mo ti ń gbọ́ yín sà.
Nípa owó orí yẹn, mo ti ṣe kan lánàá.
Ok sà.
Bẹ́ẹ̀ ni, láti Kwara State. Ẹ̀hẹ́n, owó orí ó pọn dandan láti ṣe bí pásítọ̀ ṣe sọ. Owó orí ó jẹ́ ìkókó láti ṣe fún ìyàwó, ó jẹ́ dandan láti ilẹ̀ wá lé Ọlọ́run ti dá bẹ́ẹ̀, kì í ṣe pé àfọwọ́fà kọ́, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Ó dà, ìjọ níye kan ẹ sà, ìjọ níye kan pàtàkì téèyàn gbọ́dọ̀ san ní owó orí?
Owó orí kò jẹ́ pé èyí Ni owó orí jẹ́.
Ó dà, ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé gan.
Ó jẹ́ pé Ọlọ́run ọba ó ní ibi tí ìyàwó bá fẹ́ ọkọ rẹ̀, tó bá ti fẹ́ ọkọ rẹ̀ sí, èyí tó bá wù ní kó mú wá, kì í ṣe pé ó dìgbà tó bá pé 50,000.
Ó dà, kò burú, ẹ ṣé gan sà.
Àwa tó wà ní ayé ìsìn là ń ìlera wa. Ọlọ́run sọ pé ìfẹ́ ni, ìfẹ́ lówó orí, kò sí pé iye báyìí lọ gbúdọ̀ mú wá. Ọlọ́run á wà pẹ̀lú pásọ̀.
All right sà, ẹ ṣé gan sà. Abẹ́rẹ́ láti Jẹ́bà ni wọ́n ti ń pè wá yẹn. Wọ́n ń wò wá kétékété ní Jẹ́bà, ilẹ̀ Haúsá, kò síbi tí wọ́n ti ń gbọ́ wa. Hello, ta ló wà lójókòó? Hello, ẹ kálẹ́ o. Hello, all right, ó dàbí pé kàn yín ò wọlé. Hello, hello, hello sir. Hello ma. Hello ma, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà. Ẹ káalẹ́ o, ibo lẹ ti ń pè? Kí lorúkọ yín sí mà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ sókè. Kí lorúkọ yín? Ó pẹ́ mẹ́. Ìyá. Láti bo? Nẹ́tíwọ̀kì yẹn ò dáa dáadáa. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti fẹ́ pè wá, ẹ kúò nídìí amóhùnmáwòrán.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.